Olúwa ló fún, Olúwa ló fún, Olúwa ló fún.
Ayọ̀dàbànà, ayọ̀dàbànà, jùkàjẹ́, Olúwa lógo, ó bàbá, ayọ̀dàbànà, jùkàjẹ́, Olúwa lógo.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run àgbáyé,
Àbísí.
a dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Pẹ́.
Ó jẹ́ kí arábìnrin náà lọ sípò lóyún láyọ̀ àtàlàáfíà.
Ọpẹ́.
Ó jẹ́ kó sọ̀ láyọ̀ àtàlàáfíà.
Ọpẹ́.
Agbóhùn ìyá, agbóhùn ọmọ. Ọpẹ́ yìí, ògo ní forúkọ rẹ̀.
Hallelujah.
Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wá.
Amen.
A fẹ́ lọ nínú ọ̀rọ̀, bá wa sọ̀rọ̀.
Àmín.
Ọ̀rọ̀ méjì tàbí mẹ́ta tá a bá máa gbọ́ lónìí, tó bá ti gba ẹtọ́ tó wọlé mẹ́kọ̀ọ́ gbà tó sì jáde.
Amen.
Ọ̀rọ̀ náà jẹ́ kó yí ìgbésí ayé wa padà sí rere.
Amen.
Jésù Kristi alágbàrí wa.
Amen.
Somebody shout big hallelujah.
Hallelujah.
Ọmọlẹ́rìn sí hallelujah, hallelujah, hallelujah. Ọmọlẹ́rìn sí hallelujah, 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 hallelujah. Àjùbà wọn síwájú o. A ò ní pẹ́ púpọ̀. Orí straight key la máa lọ. Ìbéèrè kan ni màá kàn béèrè tí màá fẹ́ kó máa ja wùrùwùrù lọ́kàn wa. Torí a ti dúpẹ́ lẹ́ẹ̀kan, àbí? A ti fọwọ́ dúpẹ́. Bíbélì sọ pé ká má máa ṣe àtúnwí asán. Ìbéèrè náà ni wípé kí ló fà á tí Jésè fi jèrè ọmọ, tí Sámúẹ́lì tó jẹ́ èèyàn Ọlọ́run tó fi jèrè ọmọ? That is the question. Kí ló dé tí Dáfídì fi jèrè ọmọ, tí Élì kò fi jèrè ọmọ? Àwa máa bèrè lọ́wọ́ ara ẹ̀, ṣé wọn ò súnmọ́ Ọlọ́run tó ni? Àti bímọ báyìí, àbí? Àti jẹ́ wọ́n má kò sí lọ́wọ́ Ọlọ́run o. Ó wà lọ́wọ́ ara àti ọwọ́ ìyá àti ọwọ́ bàbá. Ìdí tí Élì ò fi jèrè ọmọ ni wípé Élì òun ni olórí àlùfáà, àbí? Ṣùgbọ́n tó bá ti ń sọ fún wípé ìwà rádaràda pọ̀ lọ́wọ́ àwọn ọmọ ẹ̀, ó ní kán fi wọ́n lé àwọn ọmọ wòlíì ni. Àìrá máa pa ọmọ wòlíì lọ́jọ́ mẹ́ta yìí. Bíbélì sọ pé kó tọ́ ọmọ rẹ kó bá lè ṣe kí ni. Ìran àwọn tó ń kẹ́ ọmọ wọn kì í jèrè ọmọ. Bíbélì kọ lẹ́tà, ó ní èlì gba ọ̀gẹ̀gẹ́. Ó pẹ́ tí wọ́n ti ń bá Èlì sọ, kò gbọ́ sí wọn lẹ́nu. Ọ̀run wá rán Sámúẹ́lì sí Élì, ọmọ inú ẹ̀ tó bí, ọmọ tó júwe Ọlọ́run fún, ọmọ tí ò mọ Ọlọ́run, tó jẹ́ pé òun ló júwe Ọlọ́run fún, òun náà tó wá rán sí. Somebody shout big hallelujah.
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 Iṣẹ́ wo la rán sí Élì? Iṣẹ́ náà ni wípé Sámúẹ́lì sọ fún Élì wípé nítorí ọ̀jẹ̀gẹ́.
Ọmọ ìwà wèrè tí àwọn ọmọ ẹ̀ hù tí wọ́n hù tí ò bá wọn sọ. Ẹ sọ fún Élì wípé ọjọ́ kan lòun àtọmọ ẹ̀ máa fò sánlẹ̀ tó máa kú. Bíbélì sọ wípé, hallelujah. Ní ìgbà tí ilẹ̀ mọ́, Samuel ò lè jẹ iṣẹ́ náà. Ṣùgbọ́n Samuel tó padà gbèpè. Ní ìgbà tí ilẹ̀ máa mọ́, Élì wá lọ bá Samuel. Kí ni Olúwa ní kó sọ fún mi? Samuel fẹ́ máa ṣe tìkọ̀tìkọ̀. Élì wá sọ fún wípé tí ò bá jẹ́ iṣẹ́ náà, nǹkan tó lọ sọ pé ó máa ṣẹlẹ̀ sí mi lọ́pọ̀ ẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn náà. Ó dẹ̀ mú bẹ́ẹ̀ nítorí pé òòjọ́ lórí iná múgi. Élì ò jèrè ọmọ méjì tó bí, Samuel náà ò jèrè ọmọ títí ẹ̀ náà. Àṣẹ ni. Olúpẹpẹ àjà akànkọ́ ti àwọn ẹ̀kọ́ yẹn torí alàgbà tó sọ́kàn fẹ́ lọ sí sọjí yẹn. Àwọn wo ló wá jèrè ọmọ nínú Bíbélì? Jésè. Ọmọ tó jèrè yẹn, báwo ló ṣe ṣe? Àwọn ẹ̀gbọ́n Dáfídì máa ń jókòó sílé ni. Níbo ni Dáfídì máa ń wà? Ọmọ tó bá fẹ́ jèrè ẹ̀ wò gbọ́dọ̀ fẹ́ wọ́n líle mú, nítorí pé adánilóró ìgbọ́ ìyà ló máa ń jẹ́ kéèyàn gbọ́n. Ọmọ tí ò bá jìyà rí, tí wàhálà kékeré kan bá dé bá lóun fẹ́ lọ pokùnso torí pé kò rí rí. Kò sí bọ́lá ṣe lè kẹ́ ẹ tó, bó ṣe lè lówó lọ́wọ́ tó, kẹ́ ọmọ ní ìlànà tí olówó, kó tún kọ nílànà tí tálákà, torí ò mọ ibi tọ́mọ ẹ máa bá ara ẹ lọ́la. Á lè endure. Nígbà tó fẹ́ wá yan ọba nílé Dáfídì, àwọn ẹ̀gbọ́n adàgbà má dànù jókòó sílé, wọ́n lé àbúrò wọn sóko, àbí wọ́n ní kó lọ máa da ẹran lójú wọn. Kí náà fi ń ṣe? Ṣùgbọ́n ní ọjọ́ tí èrè ìyà dé, nígbà tí Ọlọ́run wo ìdílé náà lọ, ó sọ fún Samuel pé kó lọ yan ọba nínú ìdílé náà. Nígbà tí Samuel dé, Bíbélì sọ wípé Jésè mú Eliabu síwájú. Bíbélì sọ pé Eliabu sígbọnlẹ̀, arẹwà ọkùnrin ni. Nígbà tí wòlíì gan máa rí, ó fọ́ wípé ọba rèé. Ọlọ́run wá sọ fún Samuel, ó ní má wo gíga ẹ o, má wo fìrìgbọ́n ẹ, ó nítorí pé mi kọ́ ọ ní ọba. Títí àwọn mẹ́fà mi fi kọjá. Wọ́n béèrè lọ́wọ́ kí lórúkọ bàbá Samuel yìí, Jésè, wípé ṣé ò ní ọmọ kankan mọ́ ni? Ọmọ wà lóòótọ́, ṣùgbọ́n ọmọ tó wà inú igbó ló ṣe kí ni? Ọmọ kékeré rẹ́gbẹ́dẹ́ báyìí ni, inú igbó ló wà, ó di àgùntàn. Samuel ní àwa kì yóò ṣe kí ni? Àwa kì yóò jókòó. Ṣé o ti wà níbẹ̀ ni? Àbúkọ̀ ń lọ pọ́nú. Àwa kì yóò jókòó títí ọ̀sẹ̀ kí ni? Bíbélì sọ wípé nígbà tí Dáfídì yọ lọ́ọ̀kan, Ọlọ́run sọ pé òun nìyẹn, dá oró lé lórí, ọba ni. Mo fẹ́ kẹ́ di point yẹn mú ní Dáfídì fi wá kọrin. Ẹ bèrè pé orin wo ló kọ lọ́jọ́ náà. Wọ́n lé mi sóko, wọ́n rò pé wọ́n fi ṣèkà. Wọ́n lé mi sóko, wọ́n rò pé wọ́n fi ṣèkà. Ẹ̀mí ni wọ́n gbéra wọ́n nílé ọba tí wọ́n ṣe wọ́n. Dúró síbí. Ẹ̀yin lèmi máa bá sọ̀rọ̀, mi ò ní báyà lọ́mọ sọ̀rọ̀. Mo kàn máa báyà lọ́mọ sọ̀rọ̀ kékeré, ṣùgbọ́n ẹsẹ̀ tó pọ̀ jù ọwọ́ bàbá ni.
Ìyá ọlọ́mọ ni tíṣà àkọ́kọ́ o, ṣùgbọ́n bàbá ọlọ́mọ ni iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Sẹ́ẹ̀rí bí dìdìrì méjì bá bímọ, ọmọ yẹn dìdìrì ló máa yà. Gbogbo rọ o. Tíráì rògbòdò mùwẹ́ tìó mẹ́wù méjì bá ti bímọ, ọmọ ọdún ẹ̀dùn ẹ̀ náà máa rí rédèrèdè náà máa ṣe. Wá ọ̀rọ̀ ọmọ bíbí ó dàbí pé kẹ́yìn ra mọ́tò ni, maintenance gangan ni kókó, kì í ṣe ká bímọ. Wọ́n ní abọ́mọ náà gbà ẹ̀ ṣe kí ni? Ọmọ yẹn kẹ́ ẹ̀ sọ máa lè. Àìmọye ọmọ akọ nínú ọmọ àlè, ọmọ àlè wà nínú ọmọ akọ. Ọmọ akọ mi máa ṣe bí ọmọ àlè. Ẹ̀jẹ̀ ẹni bẹ́ẹ̀ ni confam. Ọmọ mi àtọ bàbá ẹ̀ ló dá, ṣùgbọ́n ọmọ àlè ni. Ẹ ti bímọ, ó ti bẹ̀rẹ̀ sí í jẹgba láti ọmọ oṣù 9. Ọmọ oṣù mélòó? Irú ẹgbà wo? Ṣe rí àwọn ọmọ kékeré tí wọ́n bí nísìnyí, wọ́n máa ń gbé ọpọlọ wá látọ̀run. Wọ́n mọ ìgbà tó fẹ́ lọ jó ìyá wọn. Tó bá ti gbé lẹ̀, tẹ́lẹ̀ lọ sí yànkẹ́yànkẹ́. Ẹ disturb bàbá mi, má disturb èmi. Hallelujah, hallelujah.
Hallelujah.
Eléyìí tí ó ń sè yẹn, mo fi ń gba ara ẹ àti ìyá ẹ sílẹ̀. Àwọn ọmọ ọdún 3 kan wà tí ìyá wọn bá sì fẹ́ jáde, wọn máa sáré tẹ̀lé. Àsán pàtàkàsá. Gbá! Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah.
Wọ́n ti bẹ̀rẹ̀ fún láti ọmọ oṣù 9. Tó bá máa pé ọmọ ọdún 1, ọmọ ọdún 2, wà láìtàláì ò ní nà mọ́. Tó bá ti fẹ́ ṣe ẹni tí tó bá ti wojú ẹ tójú ìwà tẹ bá ṣe mẹ́rin, wọ́n máa rántí asẹ̀pẹ̀sọ. Ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì, kí ni wọ́n máa ṣe fábíkẹ̀ tó bá ti pariwo? Àbàrà ni mi ò ráyè, mi ò láì pariwo. Tèmi àti ìyá bá fẹ́ ṣe nǹkan, wọ́n máa dé wọn ẹni àti fún ní kí ìyẹn. Ìyẹn ni Bíbélì sọ pé kọ́ ọmọ rẹ kó bá lè ṣe kí ni.
Bá lè fún ẹ ní sí.
Tó bá ti dàgbà tẹ́kùn ọ̀sẹ̀ kọ́ mọ́. Kékeré ni. Ìyá ọlọ́mọ tí ó bá máa gbé ọmọ sí ẹyàn lẹ fún ọmọ, tó bá ti fèrè gègé ẹjẹ yálàbàrà, tí ò bá yálàbàrà, irú ọmọ yẹn tó bá dàgbà ló máa ń gbá etí ìyá wọn. Àti kékeré ni láti ń pẹ̀ka ìrókò. Ẹ máa kọ́ ọmọ láti kékeré. Kò sí nǹkan tó ń jẹ́ téèyàn bá fẹ́ kẹ́ ọmọ, kí lèèyàn fi ń kẹ́ ọmọ? Tọmọ bá fẹ́ jẹun fún ló jẹ ní àsè. Ṣùgbọ́n ọmọ yóò tán, o tún wá ń jẹ, owó tún ké tẹ̀lé ẹ lẹ́yìn. Mo ní ẹ bá mi fún ìwọ àtọmọ ẹgbẹ́ wuli lẹ́ máa padà yà, ọmọ ẹ máa padà dojú tì ẹ́. Ọmọ ti yó, o ti fún ọmọ lóúnjẹ, nígbà tó fẹ́ jẹ tiẹ̀ o ti yó, pé tún jẹun ìyá ẹ̀ wọ́n á gà fún síwájú ẹ.
Ìyá
Jẹ́ kó mọ̀ wípé kí ló ń kọ yẹn?
Olè.
Ojú kòkòrò. Irú àwọn ọmọ yẹn tó bá dàgbà, wọn ní nítẹ́ lọ́rùn. Ìjọ tí oúnjẹ ò sí lé, wọ́n gbé omi ọbẹ̀ fún ọmọ. Wọ́n gbọ́ mi, wọ́n gbé omi ọbẹ̀ fún ọmọ pẹ̀lú kúkúrú. Wọ́n ní kó jẹ ẹja. Gbé kúkúrú àti omi ọbẹ̀, gbé kó wọ́n lákàtà kó bugàrí elépo fún, kó buyọ̀ díẹ̀ sí fún. Tẹ̀mí bá pa á jẹ. Ìjọ míì, nǹkan tó bá rí ló máa ṣe kí ni ló máa jẹ. Kọ́ ọmọ ẹ̀ kó bá lè ṣe kí ni. Èdìdì ọ̀rọ̀ ńlá ni ọmọ tí wọ́n bá ń kẹ́ Kò kì í wúlò, àwọn máa dójú tì ẹ́. Kí ni àǹfààní ọmọ téèyàn bí tó dójú tèèyàn kiri? Kò sáǹfààní, kò sí nǹkan tó dàbí pé "Ah, ọmọ lágbájá wo ló lọ yìí? Ah, ọmọ mi ni, ọmọ wo, ọmọ bàbá ẹ̀ ni, èèyàn gidi ni." Ọmọ tí wọ́n máa fi bú ẹ kò ní bá wọn bí.
Amen.
Àdúrà gbé wọ́n ní kó yẹra ẹ wò, wọ́n ní kó tọ́ ọmọ ẹ lásìkò tó tọ́ àti àsìkò tó yẹ. Now David dà, mo ti lọ lé nìyẹn. Ó ní ọ̀rọ̀ kan tó fẹ́ sọ kí n tún máa lọ tó kọ́ sábà báyìí.
Pa.
Báyìí ti bí ẹ àbí wọn náà wòye tó bímọ.
Sure.
Mo ní báyìí ti bí ẹ, wọn náà wọ́n ṣe kí o ti bímọ. Mo mọ̀ pé wàá gbọ́njú bàbá ẹ̀ dáadáa.
Dáadáa.
Kò gbọ́njú màmá. Àwa jókòó. Gbogbo ìgbésí ayé bàbá mi, ọ̀nà wo ni wọ́n gbà right, ọ̀nà wo ni wọ́n gbà wrong tó yẹ kí mi ṣe correction sí. Kí ló ṣẹlẹ̀ láàrin méjì tó fẹ́ báyìí sọ̀rọ̀ ni? Kí lẹ wá kiri?
Ah, èmi ni mo pè fẹ́ dìde, mo fẹ́ sọ̀rọ̀ wọn fún mi.
Ẹ sọ ọkọ tó fẹ́ sọ fún you like a distraction. This àbúrò ẹ ni. Hallelujah, hallelujah.
Hallelujah.
Wọ́n ní ìran mẹ́ta òkè ṣe kí ìyẹn ìran mẹ́ta tó yẹ bá pé ìran 100 tòsí. Tí èbá ti kẹ́kọ̀ọ́ lára ìṣubú àwọn tòsíwájú ẹ, orí ibú táwọn tòsíwájú ẹ sì wọ́n náà wàá sùn sí. Gbọ́ mi dáadáa. Àwọn tó kàwé ní 40 ọdún sẹ́yìn nísìnyí wọn ò mọ kankan, because ní 40 ọdún sẹ́yìn kò sí nǹkan tó jẹ́ kọ̀ǹpútà. Àwọn ọmọ ìsìnkí náà fi kàwé kọ̀ǹpútà. Now, nǹkan tí bàbá mi ní, báwo ni mo ṣe lè promote ẹ̀ in another form tó lè di owó? Àwọn kankan máa wà tó máa wà lọ́ bàbá yìí tó lè jẹ́ pé owó ńlá ni, ṣùgbọ́n táwọn ọmọ ọmọ lè sọ di owó, tó lè jẹ́ pé nípasẹ̀ náà bá di owó. Èmi ṣebí ìgbà tẹ wá ṣẹ̀ṣẹ̀ bí mo fi ṣọ́ọ̀ṣì tá lò fún tẹ́lẹ̀ hàn yìí. Ilé ọ̀pá ni bàbá mi kú sí yẹn, ṣọ́ọ̀ṣì ọ̀pá. Àwọn kọ́ pẹ̀tẹ́ sí fúnra wọn bọ̀ ṣọ́ọ̀ṣì wọn.
Ọ̀pá.
Ọ̀pá ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti jẹ́.
But èmi ló sọ di block. Ìgbà táwa sọ di block tán ni mo ẹsẹ̀ wá kọ́ ìjọmọ.
Lúwàbí.
Mi sọ pé kí kọ́kọ́ wá kọ́ tèmi. Ó gbọ́dọ̀ tí lẹ́ẹ̀kan kọ, mo ti kọ́ fún ẹni kọ́nà, màá tó kọ́ fún ẹni gbangba. Ọmọ àlè wúra ya, ọmọ àlè wúra ya, bílé bàrẹ́.
Ẹni yóò lọ, ìwọ lọ́wọ́ kú ẹnìkan, ọmọ àlè wúra yá.
Wé gbọ́.
Mẹ́gbọ́ ọba bá ti ní owó.
Wé gbórúkọ rẹ̀.
Dáfídì.
Ọmọ àdàbà àbí?
Bẹ́ẹ̀ni.
Dáfídì.
Bẹ́ẹ̀ni.
Wé mẹtúmọ̀ Dáfídì.
Mo mọ̀.
Wé mẹtúmọ̀ Dáfídì, olùpẹ̀pẹ̀ àjà. Kò sí nǹkan tó yẹ pé tí bá ti lówó. Kí ni mo wí?
Ẹni kò sí nǹkan tó jẹ́ pé tí n bá ti lówó.
Bí nǹkan kan bá wọ̀ ẹ́ ṣe, ọjọ́ tó bá ní búlọ̀kì méjì kó ṣe kí ni kó rà á, ẹ máa wájú díẹ̀ díẹ̀ rè àbí? Ọjọ́ tó bá ní mẹ́ta kó ṣe kí ni, ìgbà tó bá ní bílíọ̀nù. Bí ìjọ yìí bá wọ́ pẹ́rẹ́, olùgbàdì ayé onírísìí òun fi fọ́ọ̀sì ẹ o. Onírísìí o, onítùmọ̀. Ó ṣeéṣe kó wà lọ́kàn ẹ lọ́la Kó jẹ́ pé ìwọ ló lórí àwọn àgbáyé o. Ó ṣeéṣe kó wà lọ́kàn ẹ lọ́la kó fẹ́ dá ìjọ sílẹ̀ o. Ó ṣeéṣe kó wà lọ́kàn ẹ lọ́la kó fẹ́ lọ kọ́ ilé kéwú o. Ṣùgbọ́n orísun ẹ̀ yìí wọ́n máa fi ṣeré. Kí ni mo pè é?
Wọ́n á fi ṣeré.
Olùdó bá gbàgbọ́ orísun kọ́.
Ẹni o.
Mo ti wá sí ọmọlúwàbí. Mẹ́rin lé lọ. Tó bá yẹ pé mo wá kọjọ ọmọlúwàbí wọ́n ṣe fẹ̀rẹ̀ gbẹ́dẹ́ yẹn. Ìgbà tí mo wá padà sí ìsẹ̀, mo wá kó yín padà sí ọ̀pá. Kí lẹ́ máa pè mí? Ọ wá sórí rẹ̀.
Ọmọ àlè.
Èpè ọba àgbáyé lọ́mọ àlè. No, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ẹ bá dọ̀hún, ẹ fìyẹn lẹ̀ níbí. Tèmi bẹ́ẹ̀ sọ máa lè ní. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah.
Hallelujah, hallelujah.
Hallelujah.
Jọ torí ọmọ tí ó bí yìí, ọmọ nìkan ọwọ́ ilé wa.
Ó wà lọ́wọ́ kábíyèsí lè sọ.
Bàbá ẹ jókòó, ẹ jókòó, ẹ má wọrí. Bàbá ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn. Bàbá Ethiopia ó ní ẹ̀yin, ó ní ọmọ yìí yẹn làkọ́bí àbí?
Bẹ́ẹ̀ni.
Bó ṣe jákọ̀ bí ẹ̀ ṣe wà máa ga pàwọn máa yọ̀ ọ́ ipò ọ̀dọ́ bá kọ́ bí.
Ah.
Ogun ni èmi máa là ní olúpẹpẹ àjà wà lọ dira. Iṣẹ́ pupa ìyá. Ìbálẹ̀ rí o. Iṣẹ́ mi o. Ó sísè mi o. Kò sí ìsinmi fún ọkàn mi. Àkọ́bí ọmọ, mo wá jagun láyé ni. Àjagun àkọ́bí ọmọ tí ò bá ṣiṣẹ́, wọ́n máa tálákà kú ni. Olúpẹpẹ àjà. Gbọ́ mi dáadáa, wọ́n rántí Kẹ́mi, wọ́n rántí sọ. Àkọ́bí ọmọ, kò máa ṣiṣẹ́. Àkọ́bí yẹn ọ̀rọ̀ tó pọ̀ ni. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa ṣe iṣẹ́. Now, gbogbo àwa tí a wà láyé pátá, kí la wá ṣe láyé?
Jagun.
Àwa ja ogun. Ogun tí a wá jà nígbà tí a wá débi lákan. Àwọn kan kéré wo yà mí. Ebéèrè wo yà náà ké? Èdè lúbo.
Èdè Ọbàtálá.
Ẹ́?
Èdè Ọ̀rúnmìlà.
Èdè wo?
Èdè Ọ̀rúnmìlà.
Èdè Ọ̀rúnmìlà. Èdè ilẹ̀ ìbílẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n etí àwọn kan lẹ́nu àti fọ̀. Ìwé ìgbè kò fà á.
Ó fà á bàbí.
Hallelujah, hallelujah.
Hallelujah.
Ìṣẹ́jọ́ wa. Ọmọ tí a bí ládàgbà láti kékeré tí wọ́n gbé lọ sílùú òyìnbó tó ń lọ ń tọ́, kí ló máa sọ? Èso òyìnbó. Ibi tó bá sọ pé ọmọ yìí wo ti sùn, kí ló máa sọ? What do you say? Àbí? Nǹkan tó fi tó wa láti kékeré, Bíbélì ni, àbí? Àtàlù Quran.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní nǹkan táwọn bàbá wa yẹn pé ti sùn ni. Àbí? Ejò kẹ́kọ̀ọ́ ẹ jẹ, kò lọ sábà Bíbélì, kò lọ sábà Ọlọ́run. Wò débì kan, wọ́n ní kó lọ tẹsẹ̀ lébọ̀, kó gbọ́dọ̀ dọ̀nà pásítọ̀ ẹ lọ. Wò ní stroke, o gbọ́dọ̀ Quran àti Bíbélì lọ. Ẹ tọ́ra yín.
Gbogbo ẹ̀ làwọn máa jókòó. Zion lèmi o. Mo ní ìjọ o, mo kọ́ ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì ńlá ẹgbẹ̀dẹ ni mo kọ́ sẹ́kọ̀ọ́ o. The Zion nìyẹn. Tàbá fẹ́ ṣe ti Jésù, tàbá fẹ́ bá Jésù àlọ́bẹ̀. Mo dẹ̀ ní ìjọ awo sí ìrèlè yìí. Bó bá ti fẹ́ jẹ bó tá bá fẹ́ jàsè jẹ àwọn abẹ. Now, méjèèjì yìí táwa ń ṣe yìí, ìjẹ́ ìkan dì kan lọ́wọ́. Mo béèrè.
Rárá sà.
Ibi tó ti di lọ́wọ́ rèé, ó di kan lọ́wọ́, ìkan di kan lọ́wọ́. Ibi tó ti di lọ́wọ́ torí pé òye wa ni. Now, ìdí tí ò fi di lọ́wọ́ ni wípé ẹ bá wa dìde sà, ẹ bá wa dìde sà. Student nìyí, student nìyí. Ṣètò orúkọ kan làwọn méjì jọ ń jẹ́ student, àbí? But bàbá yìí lè jẹ́ science, kí bàbá yìí lè jẹ́ art. Àwọn méjì ní stu bọ̀ iṣẹ́ wọn ọ̀tọ̀. Sẹ́ẹ̀rí awo àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, kí ni wọ́n onígbà? Ṣùgbọ́n ọ̀nà tó kánú gbàgbọ́ gbọ́. Now, ìgbàgbọ́ táwa gbà yìí, ìjẹ́ tèmi ń wọ̀kì fún mi, ìjẹ́ tọ̀dọ̀ ẹ̀ ń wọ̀kì fún ẹ, tọ̀dọ̀ ẹ tó ń wọ̀kì fún ẹ yẹn, bẹ́ẹ̀ ṣe jẹ́ sáyẹ́ǹsì yẹn, ṣé ẹ lè sọ wípé nǹkan tí art ń ṣe kò nítumọ̀? Ẹ sọ̀rọ̀. Sáyẹ́ǹsì ń ṣe bẹ́ẹ̀ ṣe ẹ lè wádìí nǹkan ni. Ìjọ tó lè bá wa ka ẹ mọ́lé ta lẹ́nu àpè ọlọ́pàá act wáyé tẹ́sẹ̀ pé ọlọ́pàá tẹ́lẹ̀ pé tẹ́lẹ̀ pé kọ̀ǹpútà. Ẹ jókòó, ó ṣe rí nìyẹn. Department olúkálukú
ọ̀tọ̀ọ̀tọ̀.
Ìkan òdì kan lọ́wọ́ rárá. Ẹ ń gbọ́ mi? So ẹ má jẹ́ kí anybody kó sí kíni kó tàn wá jẹ. Àwọn ojú wa ti là. Èmi tí ẹ wò yìí, gbogbo ẹ tẹ́ wà ń bí yìí, sọ pé onígbàgbọ́ sí nínú yín o. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa Christianity, ẹ gbàgbọ́ tó mi. Àmì Jehovah Witnesses. Ẹ mọ àwọn Jehovah, ẹ̀wọ̀n ilé Jehovah. Inú ìfun ẹ̀dọ̀fóró Bíbélì ọwọ́ mi ló wà. Ṣùgbọ́n Bíbélì sọ pé ìwọ yóò mọ òtí.
Títọ́.
Òtítọ́ máa ṣe kí ni?
Yóò sọ ọ́ di òmìnira.
Ìwọ tó o bá ti mọ òtítọ́, ẹrú ni ẹ. Gbìyànjú kó mọ òtítọ́ nínú ayé. Kí wá ní òtítọ́ tó yẹ kó mọ̀ nínú ayé? Ṣèbí òkùnkùn ò da, kí ló dá lọ́n fi da? Ó lè béèrè. God bless you, sir. Tí o bá wá sí òkùnkùn, tí a ò ní ṣiṣẹ́ kú. Ní ìgbà rẹ̀ sùn, ìgbà lẹ́nu, bó má sọ òkùnkùn, ẹlòmíà ṣiṣẹ́ kú gbèrègede. Ó ní tẹ gbogbo nǹkan ló ní àkókò títí ẹ̀, àkókò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àárọ̀ kò sí bó ṣe lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́ ọ̀sán, ọ̀sán kò lè ṣiṣẹ́ alẹ́, alẹ́ kò lè ṣiṣẹ́ òru. Ká parí ẹ̀kọ́ yẹn síbi ká máa lọ. Act of Apostle. Kọ́ máa sọ pé nígbà tí màá ní ti rojọ́ látàárọ̀ kò máa tẹ̀sí Bíbélì kan. Àti bá bàbá lọ́mọ sọ̀rọ̀, àti báyà lọ́mọ sọ̀rọ̀, ó kù sọ́wọ́ wọn. Act of Apostle 19:11, 12 àti lọlé. Ìṣe àwọn apostoli ló jẹ́ Act of Apostle. Act of Apostle 19 verse 11 to 12.
Ọlọ́run sì ti ọwọ́ Pọ́ọ̀lù ṣe iṣẹ́ àṣẹ àkànṣe.
Ọlọ́run ti ọwọ́ Pọ́ọ̀lù ṣe iṣẹ́ àṣẹ àkànṣe.
Tó bẹ́ẹ̀ tí a fi mú gèlè àti ìbàtẹ́ ara rẹ̀ tọ̀ àwọn olókùnrùn lọ.
Kí ló mú tàwọn olókùnrin lọ yìí?
Gèlè àti ìbàtẹ́.
Tọ̀ àwọn ta ni?
Àwọn olókùnrùn lọ.
Kí ló bá ṣẹlẹ̀ sí wọn?
Àrùn sì fi wọ́n sílẹ̀.
Kí ló tó gbàdúrà fún wọn? Kí ló kó mú lọ yìí? Gèlè àti ìbàǹtẹ́. Tẹ bá pè lọ́rùn pásítọ̀, wọ́n ní ìbàǹtẹ́ yẹn wípé kò sí kankan níbẹ̀, wípé àwọn àwọ̀tẹ́lẹ̀ tí àwọn pásítọ̀ máa ń wọ̀. Ẹni tí tó bá ti ń ṣiṣẹ́ ìyanu, definitely there is extra power there. Mo bọ́ aṣọ mi, mo fi lù ẹ́ lórí ojú ẹ̀fọ́.
Mo ní aṣọ wòlíì. Definitely there is a kini, there is something in this cloth. There is some supernatural power there. Wọn ò sọ wípé àwọ̀tẹ́lẹ̀, wọ́n pè ní ìbàǹtẹ́, olóyìnbó ẹ pè ní apron. Now Paul, Bíbélì, nígbà tí Bíbélì máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ó là á, kì í ṣe iṣẹ́ lásán. Tó padà bẹ̀rẹ̀, kó padà bẹ̀rẹ̀.
Ọlọ́run sì ti ọwọ́ Pọ́ọ̀lù ṣe iṣẹ́ àkànṣe.
Iṣẹ́ àṣẹ àkànṣe, tó padà bẹ̀rẹ̀.
Ọlọ́run sì ti ọwọ́ Pọ́ọ̀lù ṣe iṣẹ́ àṣẹ àkànṣe.
Àkànṣe ni, kì í ṣe iṣẹ́ tó gbọ́dọ̀ máa ṣe all the time. Ẹ̀kọ̀kan ni tó bá fẹ́ yíwọ́, tí ilẹ̀ bá fẹ́ rọ́. Ó kò dùn mí tí ẹ̀yin wòlíì tẹ́ bá wà níbí. Ó ti lọ ṣe wàásù ní ṣọ́ọ̀ṣì kan, kó máa ṣe wàásù báyìí, kó máa ṣe wàásù lọ, kó máa ṣe wàásù lọ, kó ṣe wàásù dé stage kan, kó ṣàkíyèsí wípé itọ́ tó ń jáde lẹ́nu máa dàbí kẹ́míkà. Ó ti mọ̀ pé iṣẹ́ ti di ọwọ́ ẹ nìyẹn. O gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ni tí ẹ̀mí gbé, o gbọ́dọ̀ gbé orin lẹ́sẹ̀kẹsẹ̀, kó gbé máìkì lẹ̀, kó ta yìí lọ síta, kó ti lọ sí kíni, kó lọ gbẹ́rọ̀ mọ́. Àjẹ́ bẹ́ẹ̀ wà kó sójú ọ̀tà, kó lọ jókòó tẹ́tẹ́rẹ́, kó lọ gbẹ́jù wọ́n ti fún ẹ lọ́fà ọ̀rọ̀ burúkú nìyẹn. Nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú, ẹ tújú ká, wọ́n ti ṣẹ́gun ayé. Ìwọ tó bá lè sáré ni o. Ilé ayé yìí, ìjọba ọ̀run lè rè ta ni? Ìjọba ọ̀run lè rè ta ni?
Onígbàgbọ́.
Kí ló tí wọ́n fi ilé ayé? Kí ló tí wọ́n máa lọ sí ìjọba ọ̀run? Kí ni wọ́n dúró sí inú ayé? Àwa kì í ṣe apá kan ti ayé, nítorí pé tó bá yẹ pé àwa ń jẹ́ ti apá kan ti ayé ni, ayé ò bá ṣe kí ni, ayé ò bá fẹ́ràn wa. Kí ló tí wọ́n bá David ṣe kó mọ́? Tó bá ti wá sínú ilé ayé tí a wà yìí, tí wọ́n máa ń dìbò, ta ló ń dìbò fún? Ta ló ń dìbò fún? Ayé. Torí Bíbélì, Jésù tó bá ti dìbò fún ènìyàn, wọ́n sọ wípé òun ló lè ṣe kí ni, òun ló lè tán ìṣòro ènìyàn. Ìtumọ̀ dìbò ni wípé mo gbàgbọ́ wípé Prince lè ṣe kí ni, ó lè tán ìṣòro mi. Nígbà tó bá wà nínú ayé, o gbọ́dọ̀ bá yé ṣe, torí ayé ló sì ṣe kí ni, ló sì ń gbé. Tàbá ti wá kó o láyé, tàbá wá padà sí ọ̀run. Ìyẹn ẹ̀yin tẹ́ bá wá láti ọ̀run, inú ìyá mi lèmi ti wá. Sẹ́wọ̀n pé bàbá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ pé ẹ wá láti ọ̀run, ẹ má tẹ́ bá ti kó láyé, ẹ padà lọ sí ọ̀run. Èmi sì tẹ́ bá ti kó láyé, mo padà lọ sọ́dọ̀ àwọn ikán. Ìgbàgbọ́ tèmi mọ́ nìyẹn. So now, àti èmi tó wá gbàgbọ́ bẹ́ẹ̀, àti wọ́n tó gbàgbọ́ pé ó lọ sí ọba ọ̀run, kí ló máa gbẹ̀yìn gbogbo wa? Ikú. Now, nígbà tó wá ka Bíbélì yẹ pẹ̀lú nǹkan tí Bíbélì sọ, ta ló wà láyé tó lè wọ ìjọba ọ̀run? Bíbélì sọ pé tó bá ti rú ẹyọ kan nínú òfin, oní gbogbo òfin ló ṣe kí ni lóru. Ìwọ kò gbọ́dọ̀ ṣàgbèrè, ìwọ kò gbọ́dọ̀ ṣe pàṣágà, ìwọ kò gbọ́dọ̀ jalè. Tàbá bèèrè lọ gbogbo apádábà pé mélòó nínú wa ló fẹ́ virgin? Ó dẹ ṣàgbèrè. Sọ yẹ kó lóye ìdánwò fẹ́ ẹ tó ṣe virgin, ó kà Bíbélì yẹ. Ní ayé ìgbà ọmọ Ísírẹ́lì, ẹnikẹ́ni tó bá jẹ́ ẹ tó bá ti fẹ́, tó bá ti bá ní virgin, kí ló máa ṣe? Wọ́n máa sọ lókùúta pa. Ṣùgbọ́n Jésù ti wá, ó ti sọ gbogbo ẹ̀ di ìrọ̀rùn. Jésù tó dẹ̀ wá, tó wá sọ gbogbo ẹ̀ di ìrọ̀rùn, òun yarí, kò fẹ́ yàwó. Ẹ̀yin kì í fẹ́ yàwó. Kí ló dé ní fẹ́ yàwó? Now, àti parí ọ̀rọ̀ wa. Wàá wá sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká dìde dúró àti lọ. Sọ bèèrè lọ́wọ́ ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́, ṣé òun ẹ kò jèrè ọmọ? Sọ fún yín pé, sọ hello, sọ fún yín pé tọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísìnyí. Sọ fún yín pé má tọ́ ọmọ ẹ bàjẹ́ o. Sọ fún yín pé má tọ́ ọmọ ẹ bàjẹ́ o. Tọ́mọ ẹ bá bàjẹ́, á pè wá tọ́mọ ẹ o. Ọmọ tó bá soríire tí gbogbo ayé ni o. Ìgbà tí mo fẹ́ dé lẹ́ẹ̀kan yẹn, tí mọ́tò mi gba báyìí lọ, ìbọn bẹ̀rẹ̀ sí kọrin ni. Ṣé èmi náà kọrin fún?
Owó.
Sáré pé èmi náà kọrin fún ni?
Rárá.
Wọ́n ẹ̀ kọrin fún mi.
Àti rọ́dà.
Hallelujah, amen. Tí èèyàn bá mú fún ilé ẹni.
Wípé àwọn invite yín, wọ́n invite yín, owó ọwọ́ iná invite ẹ̀rọ wọn láìpẹ́ yín. Ẹni tó bá sórí ire ti gbogbo kíní, ìwọ tó bá sórí ibú, ìwọ fúnra ló máa dá nìkan rán. Now, àwọn ló wá ń jèrè ọmọ. Àwọn tálákà ló máa ń jèrè ọmọ. Ẹni tó bá ìyá tó bá sọ wípé wọ́n ń ṣiṣẹ́ sílẹ̀ dé ọmọ mi, o ò fẹ́ kọ́ ọmọ yẹn sóríire nìyẹn, because ọmọ yẹn wáyé tiẹ̀, ó ṣe kí ni, ó wáyé tiẹ̀. Ọmọ tí ò bá rí ṣe ló ń gbélé bàbá. Ọmọ tó bá rí ṣe, odidi ọdún 10 lè má délé bàbá. Tó bá dẹ̀ máa débẹ̀, "How are you? How are you? How's everything?" Ẹgbàá 1 million, ó jápa nìyẹn. Àbílẹ̀ bàbá yẹn ló gbé ọ̀rọ̀ ipá ẹ̀ wí, ọ̀rọ̀ ipá ẹ̀ wí. Hallelujah, hallelujah, hallelujah. Now, but má jẹ́ kó orísun ẹ̀ kó ṣe kí ni, kó gbé wàá gbé ọwọ́ ẹ̀ sókè. Olúwa, àwọn èèyàn ti wá síbí lẹ́nìí, sọ̀rọ̀.
Olúwa, àwọn ènìyàn ti wá síbí lẹ́nìí.
Wọ́n ti wá fetí gbọ́ orúkọ ọmọ náà.
Wọ́n ti wá fetí gbọ́ orúkọ ọmọ náà.
Tàbá rí ẹ̀dákẹ́dá tó wá fetí gbọ́ orúkọ ọmọ náà láti lọ lò sí aburú.
Bàbá rẹ̀ dákẹ́dá tó wá fetí gbọ́ orúkọ ọmọ náà láti lọ sí aburú.
Jẹ́ kí aburú náà kó padà sí lórí.
Jẹ́ kí aburú náà padà sí lórí.
Ṣùgbọ́n tí a bá rí ẹ̀dákẹ́dá tó wá fetí gbọ́ orúkọ ọmọ náà sí ire.
Bàbá rẹ̀ dákẹ́dá tó wá fetí gbọ́ orúkọ ọmọ náà sí ire.
Jẹ́ kí ire náà máa bá lọ sílé.
Jẹ́ kí ire náà máa bá lọ sílé.
Sọ́dí àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù ní àmọ́ Olúwa tí wá síbi tí wọ́n fetí gbọ́ orúkọ ọmọ náà, bàbá rẹ̀ dákẹ́dá tó wá fetí gbọ́ ọmọ náà fún aburú. Èdùmàrè, aburú jẹ́ bá ẹ̀dá náà. Ṣùgbọ́n bá rí ẹ̀dá kẹ́dá tó wá fetí gbọ́ ọmọ náà fún ire, Èdùmàrè, ire jẹ́ bá wọn, ire jẹ́ bá ire náà.
Jésù Kristi agbára wa.
Àmín.
Ẹbí ní sẹ́rí o. Ní ilé.